We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ìfẹ́ mi lèyí mo fẹ́ kéde.
Ìfẹ́ èyí yàtọ̀ kò máa láàfin o, ọmọ yẹn ní mi.
Ó yẹ kó wọ.
Ojú la rí.
Ọ̀rẹ́ òdenu.
Nítorí àtẹnujẹ, òfófó àti sọkúsọ lọ́wọ́ àgboyè àbòsí tó ń ṣe.
Bá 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 bá.
Ògún mú mọ́lẹ̀.
Kí ló dé tẹ ní kémi àti Akínbọ̀dé mọ̀ pé wà?
Mo ní kó mójú kó mẹ́ o.
Òwò ọlọ́ọ̀fẹ́.
Ló ṣe èsì bọ́ fẹ́ pàṣán. Wọ́n bọ́ pàṣán. Kí ni mo rán yín kí lẹ jẹ́ ẹ̀ tí wọ́n béèrè owó lọ́wọ́ mi? Orí ìfọ́ta ẹ̀jẹ̀ yìí tó jẹ́.
Ṣẹ́rí, mo fojú mi báyìí, mo fojú mi rí wọn kòròkòrò báyìí, mo sì wọn débi tí wọ́n lọ.
Àbòsí ni ọ̀já díẹ̀ ó fò.
Kí n lọ jagun, mo ti sọ fún yín pàwé jagun ràn tí a.
Bàbá wa ní amalagẹ̀dùn lórí igbó ìrí ọmọ àdéwé àmọ́ abẹ́wé lọ.
Èmi gbọ́ ni wọn gbọ́. Iná níbi mú wáyé. Yóò bá o.
Bí àṣà bá tiẹ̀ ń bínú, ṣé òkú àbí ìbínú sọmọ pẹyẹ ni?
Kẹ̀rẹ̀gbẹ̀ méjì ó lura wọn. Kí ló ṣe? Bọ́lọ́gì ni rẹ bá dùgbò ẹ̀kọ́ parí ajá tí ó kù ní ìyẹn lọ sẹ́jẹ̀.
Showing next on Areago TV.
Ẹ̀hún jọjáre gídádò wò ọ̀la ayé wa wà ìbò ló fìdí kalẹ̀ sí.
Iṣẹ́ ìwo ló ń ṣe gan? Níbo ló ti rí owó tó ń ná tí gbogbo òòlù ń pariwo káàkiri dẹ̀ǹdẹ́ yìí o?
Kí ló dé tí Dèjì máa ń náwó bí ẹlẹ́dàá báyìí? Àti ó lé ní.
Ó le gidi gangan ni o.
Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà.
Ẹ jẹ́ gbẹgbẹ wo ìrí ta ni yín.
A jẹ́ pé Gídádò ò ní fẹ́ kú mọ́nu. Ó ti lóun tó fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni ó ti lò tán o.
Káláwọn orogún ìyá rẹ̀ wọ̀n kó lò ó lọ́wọ́ láyé ni ó yẹ kí wọ́n ti pa ọ́ dànù.
Èèyàn bí ní arábìnrin yìí.
Obìnrin àsìkò. Àwa la nílùú.
Ó fẹ́ tí mo fẹ́ ṣe. Agobi, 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 agobi. Gbẹ̀yìn.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
My heart will not allow me the strength and the pain within me. Wish I could go far away out of the blue. Èdùmàrè kan ló lè gbà.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa, ẹ báwo wà ní?
Ẹ wo, ọ̀rọ̀ yẹn ti sú mi. Mo ti rìn rìn rìn, mo ti náwó náwó náwó, mo ti lọ orí òkè, mo ti lọ sàlẹ̀, mo ti kò síbi tí mi ò tí ì dé. Akẹ́bàjẹ́ ni mo pè tẹ́lẹ̀, àfìgbà tó bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́. Wòlíì, ah, gbogbo nǹkan ti bàjẹ́, gbogbo nǹkan ti tán. Ìgbà táwọn èèyàn wò mí títí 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 tí wọ́n bá ní kí n wá sọ́dọ̀ yín pé kí n wá o, ẹ gbà mí.
Ìyá wa.
Bàbá.
Kí ló wá dé tẹ́ ẹ jẹ́ kó pẹ́ tó báyìí kẹ́ tó wá síwájú Olúwa?
Ebi gba téèyàn bá jí lòwúrọ̀ ẹ̀, wọ́n ṣe júwe ọ̀dọ̀ yín fún mi ni. Ah! Ọmọdé yìí, kódà nǹkan tó ń ṣe yẹn, ó tún ṣe jàǹbá fúnra ẹ̀. Bó ṣe ń dalérú tó ń dọ̀nà rú ló tún ń ṣe ara ẹ̀ yamayama. Èmi nìkan ló fọ̀wọ̀ fún ọ, mi ò rírú ẹ̀ rí. Ẹ dákun, wòlíì.
Ìyá wa, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó.
Ẹ má jẹ́ dìde. Ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo èèyàn ló ti sá fún wa ládùúgbò. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ìyá wa, níbi tí ọ̀rọ̀ dé yìí, iṣẹ́ di ṣíṣe. Ó yá.
My heart will not allow me the strength and the pain within me.
Màámi, ẹ sọ fún mi pé ń jáde.
Wish I could go.
Ọkọ mi.
Àlàáfíà o.
Àlàáfíà fún yín sà. Àlejò ńlá la máa gbà yí kẹ́.
Ẹ má dá lóhùn, ẹ lọ, ẹ lọ, ẹ lọ pray fún, ẹ lọ gbàdúrà fún, ẹ lọ gbàdúrà fún.
Kí ni mo lè fi ṣe yín lálejò báyìí sà?
Arábìnrin, ọmọ dáadáa, má ṣe yọnu àti wàpá.
Yes, sir.
O ṣeun. Arábìnrin, kí ni ìṣòro ẹ?
Èmi?
Bẹ́ẹ̀ni.
Mi ò ní ṣòro o. Mo ṣe rí sà, kò sí nǹkan kan. Màámi tọ́jú mi gan-an ni.
Ó dẹ̀ jọ fún mi. Jọ bá mi jẹ́wọ́ fún wọn. Nǹkan máa ń ṣe wá. Nǹkan ṣe o. Jẹ́wọ́ ọkọ mi kán lè ràn wá lọ́wọ́.
Màámi, ọ̀rọ̀ yín ò yé mi o. Ràn mí lọ́wọ́.
Arábìnrin,
Bíi ti báwo?
arábìnrin, jẹ́wọ́, wàá rí ìwòsàn àti ìtúsílẹ̀ pẹ̀lú ìgbàlà tó o bá lè.
Mo ní nǹkan ṣe mí.
Ọkọ mi. Mo ti gbọ́.
Ẹ̀yin ogun o, ó yá, ẹ rọ̀gbà yíká àdúrà.
Ọlọ́run bàbá wa o.
Ogun
Ó yá. Gbogbo èṣù. Èṣù wà nínú èṣù.
Jáde jáde èṣù jáde, èṣù jáde, èṣù jáde, ẹ̀mí òkùnkùn jáde, ẹ̀mí òkùnkùn jáde, òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀.
Èṣù jáde. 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 Gbogbo èṣù. Èṣù wà nínú èṣù.
Ẹ̀mí òkùnkùn jáde, ẹ̀mí òkùnkùn jáde, ẹ̀mí
Ìyá jẹ́ mi o.
ẹ̀mí òkùnkùn jáde, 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 ẹ̀mí òkùnkùn jáde.
Ẹ má bọ̀, ẹ má lọ. Ṣé ẹ dá mi já ni? Wọlé àgbà. Èmi bá mi.
My heart cried so much, feel the pain in my heart. I was left with no choice, couldn't see myself. I wish I could go far away, out of the blue.
Déròmú, dákun sórí ọkọ̀ gbogbo àwọn ẹ̀gẹ́ yìí nìsín, ọkọ̀ wọn sọ́hun yẹn. Tá a bá ṣe tán, àwa dáná sí wọn. Sóyè ọkọ mi, ó yá, mọ̀ kó pẹ̀lẹ́.
Ọkọ mi, kò ṣẹ́.
Ṣé wọn aya mi? Sórí bí mo ṣe ń roko yìí, mo rí pé gbogbo ẹ̀yìn orí báyìí sì ń fọ́ mi. Kódà ìbàdí yìí gan ro mí.
Bí mi náà sì ń wò yìí, mo ti rí pé ara rẹ ò yá mọ́ṣẹ́ lónìí. Ọkọ mi, bóyá ká mọ́ ọ lọ́lé.
Lọ́lé kẹ̀? Bàbá wa lọ́lé, ta ni ò wá parí iṣẹ́ tá à ń ṣe lọ? Wo ẹ̀ ń tá sí ni pé jẹ́ kí èmi ò ṣiṣẹ́ díẹ̀ sí. Bàbá ṣe tán, ń wàá bòjì kan lọ fara sí. Tó bá wá di pé mo rẹjú díẹ̀, ń wàá padà máa roko lọ.
Ó dáa, jẹ́ wá ràn án lọ́wọ́. Kò ṣe. Jẹ́ ràn án lọ́wọ́ díẹ̀.
Ah, ọ̀lẹ́sẹ̀ ọ̀lẹ́sẹ̀ pẹ̀lú ipò tó wà yìí, jókòó.
Ah, gbogbo ara ló ń gbóná yìí o. Ọkọ mi, já mọ́ lọ́lé.
Ìmọ̀ para mi kò náà ṣèbórùn tó mú látẹ̀kan ni òun ló jẹ́ kára mi ó kó náà báyìí. Owó ó dà, ohun tá a sì ni pé jẹ́ ká wá bòjì kan ká sinmi síná fúngbà díẹ̀.
Ìsinmi yẹn jẹ́ lọ ṣe ń lé. Kò sẹ́ni tó mú wa tá a bá roko, àìsíra ẹni ká sunkún. Já ọmọ lọ́lé.
Òótọ́ ni, àní sinra ẹni ká sunkún lóòótọ́. Ó dà, ẹ̀yin mo ti gbọ́. Ó yá, ẹ já máa lọ.
Já máa lọ.
Ẹ já máa lọ. Ẹ̀yin wo, ẹ má bọ̀, má bọ̀ pẹ̀lú ìyá rẹ, jẹ́ kí èmi ò gbé apẹ̀rẹ̀ yìí.
Filẹ̀ filẹ̀, wọ́n gbé kó wúwo, wọ́n gbé. Kò tẹ́ mi lọ́rùn bá rẹ̀ ṣe ń lọ yìí.
Ẹ jẹ́ mú, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ ọmọ mi. Gbẹ́dàlẹ́. Lọ́rọ̀ bá di báwọn, á wà. Wo bàbá ti ń lọ, ẹ̀ẹ̀kan rán mi létí tá a bá débi oko ìbẹ́pẹ kí n já mélòó kan fún wa tó.
Ṣé ọkọ mi.
Ọ̀yà ọ̀yà, díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀, ọ̀rọ̀ máa gbèsè ń bẹ̀ wọ́n.
Biko, how do we find our way to the palace?
You're very funny. Eh? You don't know your way and nobody bothered to ask since.
Well, I feel since there's a Yoruba guy among us, we cannot get lost.
They play. Shebi I'm Google Map.
It's very simple.
See, I am as new as you are in this land.
No wahala, sha, we'll be gathering sure, nothing for you.
It's very simple. We use Google Map now.
Google Google Map.
Go Google am now.
Anyway, I asked the driver earlier and he said he would tell us when we arrive.
I trust you now. Thank you, Ko.
Ẹ̀yin ọmọ ìjọba.
Baba.
Ẹ fẹ́ mọ ibi tí palace wà ṣebí? Tí bá ti já yín lẹ̀, tẹ́ bá ti lọ síwájú, ẹ kàn rìn síwájú dáadáa. Tí bá ti dé, tá bá débi gate yẹn gangan ni, ẹ rìn síwájú dáadáa. Ẹ ti ka bí ojúlé bíi 10. Tẹ́ bá ti rí ojúlé bíi 10 yẹn, ẹ wá rí transformer kan lápá ọ̀tún, ẹ yà wọlé síbẹ̀. Tẹ́ bá ti yà wọlé, ẹ̀yin gan àti ẹ̀ ti mọ̀, ẹ ti rí, ẹ ti rí, Ẹ ti dá mọ̀.
Ẹ ṣé, bàbá.
What did he say now?
He has actually told me how. Just follow.
Thank you.
Follow your lead.
Thank you, sir.
Thank you.
Thank you. But you can trust you because it's your language here. You understand everything.
That's the error you guys keep making. Forget language. I'm as new as you are in this land.
Okay, sorry. Help us tell them. Talk to them in your language so they will describe. You understand everything. Let's just get there. See, I'm hungry.
My heart cried so much, feel the pain in my heart. I was left with no choice, couldn't see myself. I wish I could go far away, out of the blue. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Yeah, Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Ayé tata, ayé. Ayé, má ṣe mí o, má ṣe mí. Yeah. Èdùà nìkan ló lè gbani. Èdùà Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Oh.
You're hungry with all the things you had on our way.
Abeg free me, wetin I chop? Is it not just snacks and serere?
Ah, Uche, don't mind him. What did you eat? You didn't eat anything now. Was it not boli? Bread and akara, yogurt, biscuit, chin chin, puff puff, buns.
All of those.
Abi, that was the only thing you ate now.
I don't know say you don turn secretary. So you were keeping record?
No, no, no vex. Sorry.
Ah, okay.
Oh boy. As me dey like this, na pounded yam I wan knack.
You are getting it. That's what I want actually.
Uche, you like food?
Who no like food?
Ah, your own too much.
For me, I wan explore this town. Explore this town like this.
Guy,
Omo.
Na the girls wey dey this town I dey feel for.
Before.
Wow, what do you mean by that?
Guy, na STI you dey take play.
Forget. Bros, I carry this for that bag wey dey your hand too.
Hey!
I carry the coat.
Na your bag I dey carry sef. Guy, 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 take, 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 carry your, you can swap now.
carry
Give me my own bag.
Just carry the bag.
I go give me So you get weapon of
see you. Hey,
you don jam talk. Why you talk?
No wonder your bag heavy like that.
Come, you be indigene, you carry me waka. Wàá gbé mi.
Where you know?
You go carry us waka this town o.
No wonder you.
You take us round o.
Eégún bàbá mi o! Eégún! Ó tó, tó, tó. Ó tó, tó, tó. Ó tó. Eégún bàbá mi o! Eégún bàbá mi o! Eégún bàbá mi o! Ẹ̀yin àgùnbánirọ̀, ẹ káàbọ̀, a kí yín pé ẹ káàbọ̀ sínú ìlú wa. Ó tiẹ̀ ti da, ẹ wo, èyí ni eégún bàbá mi. Eégún àrìnàkórè. Ó ń jáde. Ìdí èyí, ẹ fún wa ní owó. Eégún bàbá mi o! Eégún bàbá mi o! Ẹ fún wa ní nǹkan. Ẹ fún wa ní nǹkan.
What they're saying is today is your father's masquerade festival.
Wọ́n fún wa ní nǹkan.
And we have to give them something.
Oh, okay,
For what?
Let me give them now.
What's our business with that? Do we look like masqueraders?
I tire o.
See, hey, come on, that's us. Let me just give them what they want.
Eh? What are you trying to do?
Money.
You want to give them money? See, guys, this is how bribery and corruption starts. So Why will you give them something?
exactly.
Ẹ wò, ẹ̀yin èèyàn mi, ṣe rí nǹkan tó wọn ẹ̀mẹ̀wà mi ń sọ ni wípé ibi tá a ti ń bọ̀ jìn, ó sì ti rẹ̀ wá. Ìbá dáa kẹ́ ẹ gbà wá láàyè ká mọ́ ọ lọ tí ò sì ní séwu.
Sọ̀rọ̀ nù.
Dákun, àsọgbó Yorùbá, àsọmọ Oòduà ni ọ́.
Ọmọ Oòduà ni.
Ó yẹ sí wa dábàá ẹ̀ tó pé òtò bá gbọ́ Yorùbá lásán, ẹ fọ́ lọ́wọ́ ẹ lọ. Ẹ fọ́ lọ́wọ́ ẹ lọ.
What is all this? What kind of welcome is this?
Ẹ dákun ẹ̀gbọ́n mi, kí ló ń sọ? Èmi ò gbọ́ gbogbo eléyìí tẹ́lẹ̀ ń sọ o.
Ọ̀jẹ̀ ní àbúrò mi.
Ah, see, he's
Ó ti dojú sú mi o. Ó ti dàrú báyìí.
Hey, see.
Eégún bàbá mi o. Máa bọ̀, máa bọ̀.
Guys, you know what? Let me handle this.
Dubai, Dubai. Eégún o. Eégún o.
Ẹ jọ̀ọ́, ẹ dúró ná. Ilẹ̀ ẹlẹ́ ń ṣe ná.
Eégún ni. Ọdún eégún àrìnàkórè. Eégún bàbá mi ni. Eégún ni.
Eégún ọ̀hún rè.
Eégún bàbá mi o. Eégún bàbá mi o. Eégún bàbá mi o.
Ẹ ti máa tọ́dún mélòó báyìí?
Irú ìbéèrè òun nìyẹn.
Ilẹ̀ ta sí díẹ̀. Ilẹ̀ ta sí díẹ̀.
Ilẹ̀ ta sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń tẹ̀lé ọmọ inú yín.
Ẹ ọ̀run ni.
Ojú ò tì yín.
Kì í sọ ọmọdé.
Ẹ wo, bẹ́ẹ̀ bá gbé kinní kúrò níwájú mi, kẹ́ ẹ jẹ́ ká lọ. Gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ yín. Mo ń bá yín sọ̀rọ̀ ní tútù, ẹ wá ń ṣagídí, ẹ fẹ́ ṣòfò dànù ni. Ẹ̀yin, kí ló ń ṣe yín gan? Ẹ mọ ibi tí mo ti wá ni. Ọ̀gbẹ́ni, ilé mi jìn o. Ilé mi jìn gan, mo jìnnà síbí.
Wọ́n padà sílé rẹ̀. Àti bẹ́ẹ̀ ò ní dúró sínú ìlú.
Mo rò pọ́n bá mi jì ọ́. Wo, jẹ́ sọ fún yín, kọ́ fatia kọ́. Wo, wẹ́nu mi, kọ́ fatia kọ́, mi ò ní fún yín. We will give them no dime.
Yes! We're not giving them a dime.
Hold on, guys.
We're not giving them a dime.
Sorry, see, let's just give them what they want.
We are not giving them anything. Mi ò ní fún yín kankan.
We're not giving you anything. A fún yín lówó.
Ká ṣe, ká tún fẹ́,
Kó tó lè wọnú ìlú.
Don't let us fight.
Ń gbowó lọ́wọ́.
Mi ò fún ọ lówó.
Ń gbowó lọ́wọ́ rẹ̀.
Kí ni dada rẹ máa dà?
Kí dada tèmi fẹ́ dà?
Ẹ̀yin.
Okay.
Ọ̀dẹ́, ọ̀dẹ́, ó ní kí ni.
Ọmọ ìjọba lèmi o.
Uncle, sorry.
Ọ̀dẹ́, ó ní kí.
We are not giving anything.
We are not giving them anything.
But don't go close to them. Don't worry. We are not giving anything.
Nothing.
Uncle, sorry.
Kí ni? Kí ló fi hàn?
Eégún bàbá tèmi.
Ẹ̀yin.
Ni wọ́n sọ̀rọ̀ burúkú bọ̀.
Eégún dà, eégún dà, tọ́nà kìí sẹ́.
Don't tell my wife without sand you're packing o.
Ó lè ṣe kankan. Mọ́pọ̀ lè ṣe kankan. Ó lè ṣe kankan. Kò sóhun tó ṣe.
Yinka! What have you done? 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 What have you done?
Mo ní ẹ dáwọ́ dúró, èmi ní sẹ́yìn.
Dasaki o. Dasaki o.
Dáńjọ́ tájà yín jù.
Ọjọ́ mi. Ọmọ bọ́lẹ̀ ti dé. Dasaki o.
Irú ìwà pálapàla wo rèé?
Yinka. Dasaki. Ẹ má bínú.
Ah! Sorry.
Oh my God.
Good afternoon, corpers.
Yes, good afternoon, sir.
Ọdẹ nìyí. Ọdẹtọ́lá. Èmi ní ìṣẹ̀lẹ̀ ní ẹ̀yìn.
Ọmọ balẹ̀, ṣẹ́gi, àkànbá wọn dá ọ̀rọ̀ sọ náà ni. Ẹ̀kọ́ sẹ́yìn ni àbí? Ẹ wá sẹ́yìn ni.
Eré.
Àṣé kò ní funu, ó kọ́ lásìkò lásán ni.
Wọ́n ṣe kí ni?
Kọfí kan ni.
Ọdẹ nìyí, ọ̀nà ẹni ẹlẹ́ni ní pàṣán láwọn àlejò.
Ẹnu ẹ mú ni. Ẹnu mú lò.
What have you done?
Bó bá lè fọwọ́ kàn.
Wọ́n ní àṣẹ sùúrù.
Bó bá lè fọwọ́ kàn.
Bẹ́lẹ̀dà yóò bá kó yín yọ, òun ni kó wà láyé o. Tí kankan bá ilé ṣe, ẹrú gí oyin.
Rasaki kò ní kọ́kọ́ ò lè ṣe. Ọ̀yá kó gbé sọ̀rọ̀ bàbá mi. Ẹgbẹ́ kan yá.
Corpers, you know what? Just help me.
What are they saying? What are they?
Hold on. We will take him to their father's place where they will take care of him.
Má sọ
Please, so help me carry him.
Eh? Where, where, where?
Going to their father's place. Oya, oya, oya. Ẹ mọ̀ gbé. Ẹ mọ̀ gbé. To his father's place.
Baálé mi. Báwo ni ṣe ń ṣe yín sìn?
Ara mi kàn ń gbóná ni. Òtútù sì mú mi. Kódà gbogbo oríkèéríkèé ara gan ní ro mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ mú àgbo yìí. Ọ̀dọ̀ ìyá àgbẹ̀bí ni mo ti gbà á.
Mi ò máa gbó, mi ò máa gbó. Kí n sọ̀rọ̀ àgbo ní ṣe mí. Òtútù, òtútù ní mú mi, òtútù ní mú mi. Wo, wo, bá a mú aṣọ òun. Ẹ kọ́ dáàbò mi lẹ́sẹ̀. Dáàbò mi lẹ́sẹ̀. Kọ́ dáàbò mi lẹ́sẹ̀. Dáàbò mi lẹ́sẹ̀. Oh. Ah. Wo, wo, dákun, dákun, yọ, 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 yọ. Bó ṣe dáàbò mi, gbogbo ẹsẹ̀ mi tó ń gbóná. Ńṣe ní lọ ẹ, ńṣe ní gbóná. Orú tún mú mi lẹ́sẹ̀. Ah, ah, wo.
Ẹlẹ́dàá mi ṣàánú fún mi.
Wo, ohun tó ṣe nísìn, ó bá ń fa sòun sómi, kó wá fi mọ́ mi lẹ́sẹ̀, àtọwọ́ mi náà. Mọ́ mi lọ́wọ́, mọ́ ọwọ́ mi rẹ̀. Yé, yé, yé. Ah, àìsàn wo wá ní wá sí mi tí ọ̀yẹ́ mi, ẹlẹ́dàá mi, wọ́n bọ̀ sí fi mọ́ mi lọ́wọ́ náà ní tí tutù mọ́ mi lára. Gbogbo ọwọ́ mi ní tutù, gbèsè mi ní tutù báyìí. Ah, wo, wo, wo.
Kò fẹ́ yé mi mọ́ o. Ṣé ẹ ro ipò tí mo wà yìí ni?
Wo, dákun, ọ daṣọ yìí bò mí lára. Bóyá bó bá lè dà bò mí lára, ara mi ó tún wálẹ̀.
Ẹ dẹ̀ mú àgbo yìí, ẹ dákun ẹ jọ̀ọ́.
Àní gbogbo ara mi ní gbóná, kì í sọ̀rọ̀ àgbo ní sí mi.
Ẹ dákun, ẹ sì mú àgbo yìí.
Dákun aya mi, daṣọ bò mí lára. Daṣọ bò mí.
Kò fẹ́ yé mi mọ́ o. Ẹ ro ipò tí mo wà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ló dé? Tó bá dàárọ̀ ọ̀la, èmi á pẹ̀gbọ́n mi o. Kò fẹ́ yé mi mọ́.
Èmi náà.
Ẹ pẹ̀lẹ́.
Gbára mi ní gbóná. Gbóná mi ní lọ.
Pẹ̀lẹ́.
Sọ́wọ́ rẹ náà lọ ni. Mo ti mú mi dání náà, gbogbo ẹ̀ náà ní sí lọ́mọ mi lára báyìí.
Ẹlẹ́dàá mi ṣàánú mi, má jẹ́ n ṣòfò. Irú àìsàn wo leléyìí? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹsẹ̀ mi o, orí mi o. Ẹsẹ̀. Ah. Àmọ́ tèmi náà.
Just relax, relax. Hold on, hold on. Hold on, hold on. Just allow him do his job. Just hold on. I'm sure they are working on it. Hold on. Just no, just be calm, please.
Just be calm.
One is calm. Where is our friend? They are telling us to be calm.
Came now. What happened?
I'm sure we're going to get answers soon. Just be calm.
Sure, when?
Báwo ni ṣe ń lọ?
What's going on now? You're saying be calm. What's going on?
Just be calm. I'm sure that we're going to get answers soon. Be calm. Baba is here.
Ẹ ǹlẹ́ ẹ̀yin àgùnbánirọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú ájú ọ̀rẹ́ yín, ẹ fọkàn balẹ̀ o, kò béwu dé. Ẹni tó gbẹ́ kòtò gbẹ́jìn, ẹni tó kó síbẹ̀ kò dá lápá. Dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè.
Elédùà ṣeun.
Ó kàn jẹ́ wípé wọ́n pé díẹ̀ ọmọkùnrin ò tó ṣé ẹrẹ́yìn èwe ìsìn ẹ̀ mọ́ ń fi ojú di àṣà ẹ̀ẹ́rẹ́gba tí wọ́n fi nà rẹ̀ yín o. Lóòótọ́ iṣẹ́ ń bẹ lára rẹ̀, àmọ́ ẹgba tí wọ́n fi ń siyé tán fi ń nọra wọn nínú ìlú yìí ni tí ò ní béwu dé. Àmọ́ kò bá nǹkan kan lára ọ̀rẹ́ yín. Ọ̀rẹ́ yín fúyẹ́ bí ẹ̀gbọ̀n òwú, òun ló jẹ́ kékeré òun kì mọ́lẹ̀. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Àláwùrábí ọba Elédùmarè, ẹ̀rọ tá a lò fún ó ṣiṣẹ́ lára rẹ̀.
Elédùà ṣeun.
Ó ti jẹ́ ó sùn. Ṣe rí nígbà tí ó bá ìdìrọ̀lẹ́, ara rẹ̀ ó yá, yóò jí. Tó bá ti wá jí, kódà yóò mọ̀ wá oúnjẹ káàkiri ni, yóò mọ̀ pariwo ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí, ní tí ó ṣe nu. Ẹ̀lẹ́.
And what the hell is he saying?
I don't understand.
What the hell is he saying?
Kí ni wọ́n wí?
Ọ̀rẹ́ náà ló ń béèrè.
Àní kára sọ fún wọn, ṣebí wọ́n gbọ́n tí mò ń wí.
Mo gbọ́ bàbá, mo gbọ́ ọmọ ìlú yìí.
Sọ fún wọn pé ara rẹ̀ ti balẹ̀, ó sùn ni, tó bá jí ẹ mọ̀ lọ.
Baba said your friend will be awake before evening, that you need not to panic.
Ah, Alhamdulillah.
We should not panic.
So I would suggest that we go to the palace, at least to get you guys settled. Then we can come back for your friend with food because Baba said he's going to wake up hungry. Baba, àwa ti fẹ́ máa lọ nìyẹn. Gbàtẹ́ tí ní yóò jí títí ìrọ̀lẹ́, a lè gbóúnjẹ wá fún.
Ẹ fẹ́ mọ lọ́dọ̀ baálẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kò burú. Ńgbà ẹ bá fi ti ọ̀dọ̀ baálẹ̀ dé, òun náà ó ti jí.
Kò sí wàhálà.
Ẹ rìra yín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun o, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun o.
Can we?
No! I will never leave this place. What do you mean by that? Who knows if they want to use him for rituals to appease the gods of this town? I'm not going anywhere.
My friend.
Eh? Who is your friend? Abola may go. I'm not your friend.
No, so it's enough.
What kind of thing is this?
It's enough. Calm down now. See, in my opinion, I feel we should go to the palace, just as this man has said. Why stay here will not solve anything for YK.
And leave our friend here.
See, when we are settled, we'll come back for him. Haba.
See, guys, I am so sorry that you have to go through all of that. But I promise you, the people of Igida are good people. We are good people.
Oh, all these people are saying, me I'm hungry. Let's go.
It's okay. We have enough to eat and drink. Let's go. Let's go.
Talking about friends, he's talking about food.
Come and carry your bag, oh.
You, ba? You.
Má wà mí o.
Igi mata sele krasado. It's 12 o'clock.
Kí ló sọ? Tó bá wà mí, màá wọnú jáde.
I dey watch you, mo watch you.
Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani.
Máàlì sí wàláhì.
Ẹ káàbọ̀.
Allahumma salli ala.
Salamu alaikum ìyá wa.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ jókòó. Ìwọ gbé àwọn oúnjẹ yẹn wọlé, ẹ káàbọ̀. Ẹ̀gbọ́n wọlé, gbé wọlé. Àti lálejò.
Bismillah.
Ẹ kú rìn.
Ẹ̀rọ ìyá wa. Ẹ dákun, ṣé kìí ṣe ọmọ tẹ ló ń yọ yín lẹ́nu rèé?
Òun náà kúkú ni.
La ilaha illallah Muhammadu Rasulillah.
Sallallahu alaihi wasallam.
Ẹ wo ìyá wa, ẹ fi ọkàn ara yín balẹ̀. Ṣe rí ọba òkè tẹ́ ń wò yìí, fa'alun ma yurid, ọba ṣèyí tó wù ni. Nítorí pé kò sí tọ́lọ́run bò lè ṣe àfi tí ò bá fẹ́ ṣe.
Allah.
Nítorí pé innahu ala kulli shay'in qadir. Òun ló ní kápá lórí gbogbo nǹkan pátápátá.
Bẹ́ẹ̀ni o.
Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ kẹ́ dìmú,
Ẹ má jẹ́ kí ìgbàgbọ́ yín sọ́ba àlékè ọlá, ẹ má jẹ́ kó yẹ̀. Tí ò bá ti yẹ̀, gbogbo agbára pátápátá Ọlọ́run ló ní. Ǹlẹ́ arábìnrin, dákun, kí ló kọ rẹ̀?
Moróníkẹ́ ni sà.
Moróníkẹ́.
Ọmọróníkẹ́.
Allahu akbar kabira. Ó mọ̀ pé mo mọ̀ ọ́ ju bó ṣe mọ́ra rẹ lọ o. Bẹ́ẹ̀ sì ni ìwọ náà mọ̀ mí ju bí mo ṣe mọ́ra mi lọ. Kí ni iṣẹ́ tó wá ṣe gangan láàyè yìí tó fi ń dà wọ́n láàmú? Ìyẹn ni ìbéèrè tí mo béèrè lọ́wọ́ rẹ.
Iṣẹ́? Mi ò tí mọ̀ báyìí sà, ṣùgbọ́n mo fẹ́ràn ká máa dirun. Ìyá àgbà dẹ̀ ní àwọn á mú mi lọ sọ́dọ̀ ọ̀gá tí màá ti kọ́ dáadáa.
Ọmọ Róníkẹ́, mi ò wá sáàárín yín láti wá ṣeré, bẹ́ẹ̀ sì ni o ò rí ayọ̀ ọlọ́pọ́n lọ́wọ́ mi. Mo wá fi orúkọ Ọlọ́run ọba tó fi pàṣẹ fún Ànábì Musa lọ́jọ́ kínní àná, tó sì dá Ọlọ́run ọba rẹ̀ lóhùn.
Alayhi salatu wassalam. Alayhi salatu wassalam.
Mo fi pa ọ́ láṣẹ lónìí nítorí pé Ọlọ́run ọba bi Ànábì Musa léèrè.
Alayhi salatu wassalam.
Ba'da basmala, ó ní ma tilka bi yaminika ya Musa, kí ni bẹ lọ́wọ́ rẹ̀ rẹ Musa? Kọ́ọ̀là, ó sì dá Ọlọ́run ọba rẹ̀ lóhùn.
Yíyà àsọyà, ó ní ọ̀pá mi ni. Àtàwákà àléhì. Mo máa ń sinmi lé ní.
Ẹ dákun ìyá wa, ṣé ẹ rọmọ ẹ lọ lé kí o ní?
Afa, kódà kò lọ mọ́ṣáláṣí rí.
Kò sì lọ sí Rifatul Islamiyya lálápẹ̀rẹ̀.
Ah! Ah! Àní ò.
Kò sì lọ sọ́dọ̀ bàbá wa ìmáàmù nígbè Sheikh Abdulwasi Salaudeen.
Àdàmọ̀lá ọ̀yàtọ̀.
Ọ̀rọ̀ rẹ ti yé mi. Ìyá wa, ẹ má yọra yín lẹ́nu.
Ẹ̀yin ni kẹ́ má yọra yín lẹ́nu. Mami, ẹ sọ fún wọn. Kí ló dé ná? Tí ẹ kàn dẹ̀ lè fi mí lẹ̀ sáyé ara mi. After all, mi ò dín yín lọ́wọ́ ṣẹ́yìn.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ìtakùrẹ̀.
Náà bàbá.
A ti débi tílẹ̀ ti horu. Tọ́tura rí òun. Nkún ti rí hàn. Fakọ̀dì lákó ìtì ẹ̀ sọ̀rọ̀. Tó bá látẹ́gùn ni ọ́. Wọ́n jẹ́ kó yí ọ pé ìjì lèmi náà bàbá afẹ́fẹ́.
Bàbá, a ti ń tán kíní yìí kò mọ̀ tán.
Tí o sì tán dáadáa báyìí.
Máa mú tán dáadáa. Ah, Allah.
Kí ló wá fún gbogbo eléyìí? Náà.
Aago yín dùn.
Sígi ni ṣé àsìkò ilé yẹn máa ń gbé fóònù fún yà?
Umu ló ń pè é.
Umu.
Bẹ́ẹ̀ ni sà.
Salamu alaikum wa rahmatullah. Kí ló fa ẹkún Umu? Farabalẹ̀ kó ṣàlàyé fún mi, mi ò gbọ́ dáadáa. Inna lillahi wa inna ilayhi raji'un.
Allah!
Inna lillahi wa inna ilayhi raji'un.
Allah!
Ọmọ mi ṣe kí ni? Ọmọ mi ṣe kí ni?
Allah!
Umu.
Àfà! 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 Àfà yẹn ti bàjẹ́, ó ti kú, eléyìí sì wà láàyè. Ẹ wá bá mójútó. Àfà! Ah! Ọmọdé yìí. Ah! Tó dá báyìí.
Ẹ má wọlé, ẹ dákun.
Ẹ jẹ́ kí n lọ wò.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ má wọlé.
Rashidat!
Ọlọ́run ní fi iná ọmọ jó, ẹ dákun. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ jẹ́ kí n tiẹ̀ kàn yọjú wò.
Ẹ dákun, ẹ má wọlé.
Ẹ jẹ́ kí n kàn yọjú wò.
Ẹ má wọlé, ẹ dákun.
Rashidat!
Ẹ dákun, mo ewu wọlé ẹ ní dààmú, ẹ dákun torí Ọlọ́run. Ẹ má wọlé, ẹ dákun.
La ilaha illallah Muhammadu Rasulullah. Àfà wa. Àfà wa.
Kọ́sìmù ńkọ́?
Kọ́sìmù ó ń jẹun lọ́wọ́ ni o, ló bá sọ̀tà, ló ní kí n fóun lómi, bá sáré wọnú ilé kí n lọ bomi fún kí n tó dé o, Kọ́sìmù ti lọ, Kọ́sìmù ti lọ.
Inna lillahi wa inna ilayhi raji'un. Allahu akbar kabira. Ah, ṣé mi ò jẹ̀bi ara mi báyìí? Àṣé nǹkan tí yóò bá pe Ọlọ́run dá sí, Ọlọ́run kì í dá sí. Ǹjẹ́ kó jẹ́ pé ìgbà tí mo fẹ́ lọ síbẹ̀ mo ti. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Yeah. Ah.
The strength and the pain within me. Wish I could go far away out of the blue. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Yeah. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. My heart cry.
Please, let me go. I'm tired of this pain. Please, I'm begging you.
Ṣé o mọ̀ pé ibi tó bá ní kí gẹ́gẹ́ máa gbé, ibẹ̀ ló gbé. Ibi tó bá ní kí gẹ́gẹ́ máa tẹ̀, ibẹ̀ gan-an ló ń tẹ̀. Ikú bá ti yóò di àjọkù.
Kí lẹ̀ṣẹ̀ mi? Tell me so I could apologize.
Àlàyé wọn ti ní kí ọ̀nà iṣẹ́ lọ́wọ́ ni mo ṣe ní àgọ́ ara ẹ̀ láti ṣe é sí. Ìrora rẹ̀ ń fún mi ní ìdùnnú. So much pleasure. Àtijọ́ mi kò sí nǹkan tó bí ọkọ lè ṣe sí.
Ah, mo dáràn. Please, I'm tired. Ó ti sú mi. Please.
Ènìyàn mẹ́fà ló fọ́. Ó dẹ̀ kọ̀, ó tẹ̀lé wọn. Wọ́n jẹ́ gbígbé, wọ́n á gbé. Díẹ̀.
I don't feel like eating anymore.
Kèké, ó jẹ́ jẹun. Torí bó jẹun, bó jẹun, ó ní kú. Ó ní kú. Ṣùgbọ́n tó bá wọ̀ pé ó fẹ́ fi ebi pa ara rẹ̀, ebi ara mi ń sìn.
Please. Please.
Adéròmú. Adéròmú.
Ó ìyá mi.
Ah, kí ló ń ṣe nínú ilé?
Mo ń tọ́jú owó tí bàá mi fún mi.
Ah, ọ̀dà. Wo, wọ́n bá mi lọ sọ́dọ̀ ìyá Àdùnní, wá lọ gbòrí wá. Kí ni mo sọ?
Ẹ sọ pé kí lọ sọ́dọ̀ ìyá Àdùnní kí lọ gborí wá.
Mo ti díjú mi, kí n tó là kó o ti dé o. Kí a ṣe kíákíá.
Oh, what kind of God-forsaken place is this, eh? No network, no fun thing to do. It's so frustrating.
Wait, what network are you using?
Shazzy, of course.
Shazzy, of course. That one a network.
Tire. Is that a network?
See, try and migrate to a better network like a Platinum network.
Exactly.
So where you have better service.
Planning on moving a network back at home.
Babe, when you are in Igida, you act like Igidites.
Or better still, the Igidian.
Oh, yeah. Igidian.
Maybe I will just change, get a new SIM. But it's boring here now. It's boring.
Well, boring but peaceful.
Very, very peaceful.
See, it's so peaceful here. Where would you find this kind of peace and quiet in Lagos? Tell me. I'm even thinking of staying back here after the service.
And continue your normal, normal. What was that his title again? They know him as well.
The palace technician.
Yeah.
Exactly. Palace technician.
Uche, do you mind joining us after this round?
To do what?
To play Ludo.
She's winning, oh.
Yes. Do I look like somebody that can play this? I'm talking about we're outside kind of vibe, you know, boogie down, part. I'm talking, let's party, guys. Eh, what is all this? It's boring here.
You know what? In the meantime, let's take a walk.
That's a great idea.
I won, I won, I won.
Because he flog you. Hey, I will have for that thing there, my friend.
Guys, are you not coming?
How's it, baby?
No, no, I'm not coming. I have a lot of things to do.
Like right now?
Yeah. Okay. Nonso, that girl, that girl. Are you going to?
Adéròmú! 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 Orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú fún mi. Ibo lọmọ yìí wà? Àròkọ lọ gba orí lọ́dọ̀ ìyá Àdùnní Adé mọ́bi tó gbà lọ báyìí. Má jẹ́ n ṣòfò orí mi. Adéròmú! Ha! Ilẹ̀ ti ṣú. Adéròmú! Adéròmú o! Ilẹ̀ dẹ̀ tí wá ṣú sí. Adéròmú! Adéròmú!
Thought that this beautiful place like this could exist in this kind of town.
Honestly, the whole thing, just taking in the beauty of the horizon. It's so sweet.
You know, the truth is, it can pass for a tourist attraction. You know?
By the time they come there and change everything, eh? Dilute the original beauty of that place.
You have a point there. That's true anyway. Always okay.
But I love the place though.
This is nice, honestly. This is very, very nice, I'm telling you.
You know, you're very correct. I mean, that was the same thing that happened in Ijebu. I went to a place called Okeri, where the tomb of Queen Sheba lies.
Queen Sheba?
Yes, the same one you read in the Bible. So there's this tree that shades her, and that tree has a cobwebs over it for the number of leaves that have, it has never broken. So they came and brought down the tree, and that. Ẹ káàsán. Ẹ káàsán. Boy, nothing wey person no go see for here.
Ìdẹ̀ra ló ń bẹ̀ ló ń bẹ̀ bó ló ti ń bọ̀?
Mo lọ sọ́dọ̀ ìyá.
Ìyá kínni?
Ìyá.
Ìyá kínni? Ah, ire ọmọ yìí ti ṣe wá ya létí lápá báyìí. Ńgbà tá à ń pèèyàn ní ìdẹ̀ra tó sì ní mí lára, ṣé ìṣe orúkọ rẹ ti rí padà sí nira tí mò ń sọ̀kọ̀ náà lójoojúmọ́ tó ń ṣe bí ẹni tí ò gbọ́? Kí ni ìṣòro rẹ? Ẹni mélòó ló rí yìí? Ẹni mélòó ní wá yìí? Wọ́n mọ̀ kó bá mi, wọ́n mọ̀ kó bá mi. Bóore bá tiẹ̀ wá ń wọ̀n ṣe, ó mọ ibi tó lè lọ. Àìmọye aláìní tó kún gbòòrò tí wọ́n ń retí ẹni tí ó fún wọn lóúnjẹ, ó wá jẹ́ yìí ló wá. Ọlọ́run mọ̀mọ̀ ṣe ẹ́ lálákòóbá, Ọlọ́run mọ̀mọ̀ ṣe ẹ́ lálákòóbá ìdẹ̀ra. Tí ò bá ṣe pé mo tún rò ni, mo fẹ́ kí èkìní kó gbó sí ẹ láàrin. Ah, ó dáa, ṣé lè tí tó lọ?
Ẹ jẹ́ lọ gbé kúlà wá lọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ ta ni? Ìyá wa, ẹ dákun, ọmọ bínú o, ẹ jọ̀ọ́, ṣé ẹ rí gbogbo ohun tí ń bẹnu kúlà àti kúlà fúnra ara rẹ̀? Mo yọ̀ǹda gbogbo rẹ̀, mo yọ̀ǹda pátápátá, ẹ mọ̀ mú lọ. Ẹ dákun, ẹ mọ́ bínú, ọmọdé ní í ṣe, ẹ mọ́ bínú. Sórí tí n bá tí ò yẹ lajú tó ò tí nìṣó, tó ò tí nìṣó, tó ò tí nìṣó, alákòóbá ọmọ.
I wish I could go far away out of the blue. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Yeah, Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani.
Bẹ́ẹ̀ ló máa fa tó bá.
Ayé tọ́tọ́, ayé. Ayé, má ṣe mí o, má ṣe mí. Yeah. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani.
Ẹgbẹ́ báyìí ló ti máa rí. Ṣó ti gbọ́? Ìtọ́kùn ní ìsìn kò tó ṣẹ́jú, ó ti tó, kò tó ṣẹ́jú 2 mọ́. Wà wá gbín, wà á gbín sókè, ó yá, gbé sókè, gbé sókè. Má sunkún mọ́. Ah! Ṣó o fẹ́ kó wá? Ṣó o fẹ́ kó wá? Má sunkún mọ́, má sọ̀rọ̀. Kọ́kọ́ mí sókè dáadáa, ó yá, mí, mí sókè. Dúró, mi ní kò mí sàlẹ̀, ó yá, mí sókè, mí sókè, mí sókè, mí sókè, mí sókè. Ó yá, gbín. Ó kù díẹ̀. Ṣó ti gbọ́? Ó kù díẹ̀. Wà wá mí sókè ní ìsìn. Wà mí sókè. Ó yá. Ó pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ó kún, ó kún, ó kún, ó kún. Ó yá, mí sókè, mí sókè, mí sókè, mí sókè, mí sókè, mí sókè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbé, gbé.
Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Èdùà nìkan ló lè gbani. Oh, Èdùà nìkan ló yẹ, yẹ, yẹ. Ó nìkan ló lè gbani.
Idara, Omowunmi, how you guys doing?
Good afternoon, Papa.
Good afternoon. How are you?
Fine, ma.
Our mother say we bring food for both all of you.
Ah, thank you. Thank you. That's so nice of her. When you get home, please tell her I said thank you.
Yes, ma.
Idara, you already know your way here. Please take it inside.
A padà wá gba kúlà.
No, a dúró ni o. Ìyá mi ní a dúró ká gba kúlà wá. Ọmọ mi dúró yìí ń bọ̀.
You know what? You come sit, okay? I'll just go inside and get. Come and sit. I'll go inside and get the flask. Sit here, I'll be back, okay? Let me go get the flask.
Good afternoon, ma. Why is it that whenever I greet her, she doesn't reply?
Must you greet everybody? You don't have to greet everybody.
Come on now, as a proper Yoruba man that I am, I should greet everybody.
Yinka, we've been here before. The same thing happened. Why are you stressing yourself?
See, maybe she's not just in a good mood.
Then she's never in a good mood because for every time I greeted her, she never replied.
Pẹ̀lẹ́.
What's her deal?
Nwa Yoruba. Please, let's go. Let's The same thing every time.
Let's go. Me, I'm hungry.
Let's go. Leave her alone. Go and greet another person. Let's go now. Ah, do you have a business with her?
Don't mind them. They don't understand. I just need to confirm something.
You can greet another person.
But I meant no harm. Why should she run from me? Please, just a minute.
I don't understand this one now. Ah. Yinka, Yinka, let's go.
Did you see that?
Let's go, Joe. I don't know what you're looking for.
Àtàrọ̀ mọ̀nú o, ó ṣe rẹ̀ mí gan.
Ṣé èsì ilé tí wọ́n sọ ni?
Ilé ìwò?
Ilé tí wọ́n ní bí èèyàn bá gba abẹ láàrin ọjọ́ 3 sọ́jọ́ 7, olúwa rẹ̀ ó kù.
Ọ̀rẹ́ mi kò mọ̀ rí báwọn. Ọ̀nà bíi ni àwa máa ń gbà lọ sóko lójoojúmọ́, ọ̀nà bíi ló kọkọ mi. Ojoojúmọ́ làwa sì ń gbàbẹ̀, kò sì sí nǹkan kan tó ṣe wá. Kódà àwọn èèyàn gan tún ń gbàbẹ̀ gan, a gbọ́ pé kì í ṣe bíi báyẹn o.
Wọ́n ní ọmọ tó ń gbé bí wọn náà ló pààyà rẹ̀.
Kò jọ bí ìjàmbá mọ́tò àbí nǹkan kan lèmi mọ̀ gbọ́ pọ́n ní pa.
Àmọ́ ọmọ tó ń gbé àjẹ́ ní òjò.
Ọlọ́mọ fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá mi lẹ́nu o.
Wọ́n fi gbé mi náà lọ.
So, how are you coping with students that can't speak English?
Man, it's not easy. Oh. They don't even understand English at all. And Yinka, that's what I'm telling you, you should teach me Yoruba now. Eh? Hey, food is back.
How you can't squeeze eye like spoiled pawpaw like this? What happened?
What's wrong with you, fine girl?
Me, I'm not okay.
What happened?
It's not those students, eh? I'm tired though. Eh, it just feels like their parents send them to school so that they will not disturb them at home. How can a JSS 3 student not know the past tense of go? It's in our gold.
So, he didn't even say silver.
Sorry, I'm laughing. Wait, what did get try now? She added D. I mean, anything we get past tense will get D now.
Simple.
Beg, I beg, I beg. Hope there's food in this house, because I'm hungry. Oh. Me, wait. Don't tell me this is what we're having for lunch.
No. The beans is for keeps. We had rice, so we kept some for you and also.
Oh, This is so sweet.
like food.
Thank you.
Hello, my friend.
Prince, Prince.
Hello.
Good afternoon.
Good afternoon.
I hope you're enjoying our town.
Absolutely.
Okay, I only stopped by to say hi to you guys.
Oh, that's so kind of you. Thank you so much. That's Thank you.
Take care of yourself.
Prince. Oh, sorry.
Where are you rushing to now?
I'm sorry. I actually wanted to see the prince. I'm sorry. I'm sorry.
Sorry.
I'm sorry.
I'm okay. Oh, sorry. Eh?
Sorry. Sorry. No vex.
See now, what are we going to eat?
Sorry. I'm sorry now. Sorry about that.
It's fine. I think we need to get another one.
Yes, we will. But I need to know if I can have a moment of your time. I have something to discuss with you.
Okay. I hope there's no problem.
Not at all. It's just something personal. I would like it to happen like now.
Okay. Do you want us to discuss it here?
No. Somewhere private.
Okay.
Thank you.
Okay. Take care of your... Sorry, sorry.
I'll be back. Sorry. I'll buy more beer. Adégoyè, o ṣé àti mo pè ẹ́ tó jẹ́ mi.
Kò sí wàhálà.
You know, something leaves me curious.
Okay.
There is this deserted house along the road close to the waterfall.
Okay. I know the place.
Oh, great. So, ó ní ọmọbìnrin kan that lives in there. For each time I passed there, when I greet her, she doesn't reply. So it leaves me bothered. And I'm curious to ask, what is that deal?
Moronike, ọmọ ìyá àgbà. May God rest ìyá àgbà soul.
Àṣẹ.
Ìyá àgbà had Moronike in her old age.
Ah, ẹ wo, ní tilẹ̀ ń tọ́lọ́run, èmi kọ́ mo bí o.
Mi ò ṣàbíamọ rárá. Àmọ́ ó dàbí pé orí ló tì sọ́dọ̀ mi, mo rí iye ni. Ọmọ inú ẹ̀jẹ̀ ni mo bá ń lẹ̀lẹ̀, mo rí iye ni. Mo dẹ̀ gbé, mo bá ń tọ́jú ẹ̀, a dẹ̀ jọ ń dàgbà. Kò gbọdọ̀ bàjẹ́. Ibi tó dé yìí, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́.
Ìyá wa, níbi tí ọ̀rọ̀ dé yìí, iṣẹ́ di ṣíṣe.
So at first, when Moronike started misbehaving, we all thought it was because she was overly pampered and indulged.
Sorry to interrupt you.
It's very fine.
How do you mean misbehaving?
At first, it was like those things a sports child would do. You know, like crying over things that does not belong to her, not copying in school, insulting her teachers, beating and bullying other children.
It is the more she grows, the more destructive she becomes.
As in?
So there was a time I heard that she went to her neighbor's house in the middle of the night. And then she started boring the walls with her own fingers.
Huh?
I'm telling you, tearing their clothes, even pouring sand into the food that they've left outside to dry. It got to a stage, she started harming herself. On the occasion, she attempted to burn down the whole house.
Huh.
I'm telling you, even with her in it. So it was that time the matter was officially reported to my father, the Baale.
So was that why she was banished to the outskirts of the village?
Not really. She wasn't exactly banished. What happened was, our neighbors left the area for her, and then the undeveloped land around her have been left fallow. She never passes her boundary. So...
Poor girl. She must have gone through a lot.
Sorry for the laugh. You mean to say that others must have gone through a lot in her hands?
See, I think there is a reason she did what she did. She harming herself, on the other hand, is on another level. Yes. I mean, this could be a case of mental disorder. Yes. And I think she needs help.
This is no mental disorder. Because to me, it is more than that. Iya Agba has actually tried everything she could. And everyone who attempted to help her has been punished for this cause. In fact.
Ẹ pẹ̀lẹ́, baálé mi, díẹ̀ díẹ̀, kí ló dé? Ẹ gbà, ẹ tiẹ̀ máa gbó yìí, àgbo tẹ́ni gbé wá lélẹ̀. Ó yẹ gbà. Ẹ gbà, ẹ máa gbó.
Orí kankan ní í ṣe mí.
Ẹ tiẹ̀ máa gbóná.
Orí kankan ló ń dààmú mi. Orí kankan ló ń dààmú mi.
Orí kankan. Ẹ máa gbóná.
Ó lè má yọ.
Kò yé mi.
Àmọ́ ó yé mi. Ó yé mi. Sórí. Kò sí bí babaláwo ṣe lè bójútó tàbí oní
Ẹ pẹ̀lẹ́.
olóògùn kó gbóná tó lè rẹ́ ẹbọ àbámọ̀ ṣe.
Àní kábàámọ̀, baálé mi. Ẹ dákun díẹ̀díẹ̀.
Àwọn irúnmọlẹ̀, àwọn irúnmọlẹ̀ àtàwọn ìyá.
Kí ló ṣe wọ́n?
Wọ́n sì kìlọ̀ fún mi tó. Wọ́n ní má.
Baálé mi, ẹ pẹ̀lẹ́.
Kí n má dáwọ́lé, ẹ má, wọn ò gbọ́. Wọn ò gbọ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ má sọ nǹkan kan mọ́. Ẹ máa gbóná.
Wọ́n rò pé mo lè yè.
Elédùà ó jẹ́ ẹ yè. Baálé mi, bó lẹ ṣe mí? Bó lẹ ṣe mí? Ẹ gbà mí. Ta ló wà nílé? Bó lẹ ṣe mí? Bó lẹ ṣe mí, baálé mi? Baálé mi, bó lẹ ṣe mí? Baálé mi, bó lẹ ṣe mí? Ta wà nílé? Ẹ dákun, ta ló wà nílé? Baálé mi, baálé mi, baálé mi, baálé mi. Ah!
Wọlé ṣàánú wa, ẹ gbà mí o, ta ló wà lé ìgbàrúwọlé lẹ́yìn ọ̀dà o.
Wow. This is serious.
So you see that she's a no-go area. We have to be very careful.
Adeboye, do you think she can be helped?
In my opinion, it is only God that can help her. Because to me, it is a hopeless situation.
Poor girl.
Yinka.
Yeah.
It is fine.
Ah, yes, sure it is. It is fine.
I need to take my leave now.
Oh, no, That's all right.
I have to get to other places.
I'm still enjoying the breeze here. Afẹ́fẹ́ tó nípọn wà níbí.
Kò sí wàhálà. Let me be on my way. And I hope you're enjoying our environment.
Of course. Thank you for making our stay convenient.
You're welcome. My regards to your colleagues.
All right. Báńkì Baálé ọkọ.
Take care. Máa gbọ́. Yeah.
I think she needs help. She does need help. Ẹ káàsán o. Ta ló wà nílé? Ẹ káàsán o. Ẹ gbà mí o.
Now, wow. How can a student have 0 over 5?
0 over 5.
They don't know anything.
Let that one just go learn work. Whoa, whoa, whoa. Bro. Chill now. Wetin dey happen?
Wetin happen now? Who dey pursue you? Ah ah.
What just happened?
Are you okay? We should be asking you that.
Ah, I tire. See the way he's running as if he's being chased by a masquerade.
Never mind that.
Wait, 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 wait. See this guy.
What's wrong with this guy?
See the way he's running as if he's being chased by a masquerade.
Abeg, abeg, abeg.
Are you sure everything is okay? No, am I? Yinka! Yinka!
This one is even worse. Oh my goodness. Oh no.
My heart cry so much.
Lọ́sẹ̀ tó ń bọ̀, màá gbé Rẹ̀mílẹ́kún wá sọ́dọ̀ yín kẹ́ lè ṣẹ́fà fún.
Àbúrò mi, èmi ò ní fà kankan tèmi ọ̀sẹ̀ fọmọ rẹ o.
Kí ló dé, ẹ̀gbọ́n mi? Ṣé ẹ gbàgbé pé gbogbo ọmọ ẹbí pátá ẹ̀yin lè ṣẹ́fà fún wọn? Bó wá ní ìnàkí rẹ̀ mi ṣe sorí tí ọ̀bọ rẹ̀ ò ṣe? Ẹ ṣẹ́fà fún jàre.
Ẹ àbúrò mi ò kú làákàyè, bó ṣe yóò sọ náà ló ṣe sọ. Sórí ọmọ tèmi ń wò lọ́wọ́ rẹ̀, ọmọ burúkú gbà lọ́mọ yìí.
Ẹ má sọ̀rọ̀ òdì sọ́mọ mi.
Ní sùúrù o, ní sùúrù o, ó mọ̀ pé ẹ̀gbọ́n wa ò ní í wí bí ò bá rí àrídájú nǹkan. Ní sùúrù, jókòó. Ẹ̀yin bí ibo.
Sọ̀rọ̀ ọmọ tó ń wò lọ́wọ́ rẹ̀, abàmì ọmọ ni, abara méjì sì ní pẹ̀lú.
Abara méjì.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni kókó ṣe máa lóyún?
Mi lọ́mọ rẹ lóyún, kó o má sì mí gbọ́. Sọ̀rọ̀ ọmọ yìí, àwọn ẹ̀mí kan tẹ̀lé bọ̀ wá sílé ayé nígbà tó wá sílé ayé. Àwọn ẹ̀mí náà dẹ̀ burú. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Sórí tó bá tó àwọn àsìkò kan, àwọn ẹ̀mí náà máa bà nǹkan jẹ́. Wọ́n bà nǹkan ẹ jẹ́ pẹ̀lẹ́gbọ̀n rẹ̀. Kódà wọ́n bà nǹkan jẹ́ nínú ìlú ìdíjì tí ó kọjá àlà, tí ó mi gbogbo ìlú yìí dìgbìdìgbì tẹ́ pé ará ilé ó gbọ́ èrò ọ̀nà ọmọ pé kankan ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ah, Ifáyẹmísí, ṣé bí wọn náà ṣe fa? Ó yẹ káwọn ara ó ti máa sọ lórí ọmọ tó gbé lọ́wọ́ yìí. Ẹ́.
Mo rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan, àmọ́ èmi ò fọkàn sí.
Irú àwọn àpẹẹrẹ wo ló ń rí lórí ọmọ yìí?
Nígbà míì ojú ẹ̀ á dédé pọ́n wá. Tí n bá ń fún lọ́mú, ó máa ń gé mi jẹ.
Ẹ dúró, ẹ̀yin ọmọ òkókó, ó dàbí ẹni pé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ fẹ́ dàrú mọ́ mi lójú o. Ẹ dákun, ibo ló ti réyìn?
Nígbà míì tí n bá gbélé fẹ́gbọ́n rẹ̀ kó sọ, ó máa wá ń ké wá bá mi pé Rẹ̀mílẹ́kún na òun. Àmọ́ mo kàn rò pé ó ń ṣeré ọmọdé, èmi ò fọkàn sí.
Ifáyẹmísí, mo mọ̀ pé ìfẹ́ ìyá sọ́mọ ló ń ṣe ọ́ tó jẹ́ kó sọ gbogbo ẹ̀tàn fún wa.
Ẹ̀gbọ́n mi, kí wá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ? Ifáyẹmísí, akọni obìnrin ni ọ́, ṣùgbọ́n tó bá tó àsìkò kan, ìwọ fúnra rẹ àti ẹ̀gbọ́n ọmọ yìí ó mọ ọ̀nà tí wàá gbà, nǹkan tó ṣe ó wà lọ́wọ́ ẹ̀. Mo rí iná.
Nǹkan tó tó báyìí ló ń ká mara. Ẹ wá gbọ́, wá gbọ́, wá gbọ́. Ẹ ó ti wá délẹ̀ báyìí. Torí tí mo bá ní ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀lẹ̀ yóò sọ sí ni lẹ́nu buyọ̀ sí, irọ́ ni mo pa. Ṣùgbọ́n Ifáyẹmísí, wọ́n ní tó bá kọjú sí ọ kọ́ ọ ta, bó bá kọ̀yìn sí ọ ta, bó bá wá kù wọ nìkan kó o tèrò ara rẹ pa. Wo mo rí ọ ná, Ọlọ́run ọ̀bọ̀ gbé.
I will fight it. Oh, I will fight it. Oh,
Schizophrenia,
mo máa jà fúnra mi.
a disorder that affects a person's ability to think, feel, and behave clearly.
Yeah. I will fight it. Oh, ilé ayé yìí kò ṣe é dágbé.
Treatment symptoms is
Mo ní láti jà.
characterized by thoughts or experience that seem out of touch with.
Send my Messiah, send help from above.
Okay.
Mo ní láti jà.
Mental disorder. Mental,
Oh,
mental
I will fight it.
disorder.
Oh, yeah, I will fight it.
Well-being medication.
Yeah.
This should be it.
I see. Yeah. Don't give up now. Don't give up now.
Guy, how far?
Come, guy, which kind of rubbish be this now? No, why you go tap me like that?
Wetin happen? Wetin I do now? I just say, guy, how far?
You just say guy, you not see any other place tap, you dey tap my butt. Abeg, no try am with me again.
Yinka, no vex now. You be my guy now. I no see groundnut. I wan drink garri, so I say make I go find groundnut seed buy. If you get anyone waiting for your bag, make you bring am now.
As I don come advertise groundnut give you say I dey sell, abi?
Yinka, why you dey do like this now? Guy, give me groundnut, make I drink garri now.
Guy.
I no see buy the way I go look for outside.
Wait, no be me and you dey stay this room? You don see groundnut with me for the past 2 days. Abi wetin you dey talk? Abeg, no disturb me.
Guy, guy, find me groundnut, make I take drink garri.
If you tap me again, I will change am for you. No, so if you tap me again, I go change am.
Hey, were kwene wayo. What do you want now?
Eh, it's good now. Lo your fi mu garri. Ha, ṣé o lè buyọ̀ sínú garri?
It's well o. I don't know why you, I don't know, but wetin dey happen? Wetin dey
If you speak your language again, I will speak my language. You cannot be èmi ni iyọ̀. You are calling me salt
I did not say you are Iyo. I did not say what is Iyo. I said were nwayo.
Wèrè.
I said
wèrè, wèrè tó ń wáyọ̀. Ó rò pé mi ò gbọ́. Oníwèrè ń wáyọ̀. Who teach you that kind Yorùbá?
Yinka, Yinka, I say take am easy. Na Igbo I say were nwayo, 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 me small small.
Wèrè ẹ wáyọ̀.
Ah.
In Yoruba, it means madman is looking for salt.
This guy, your wahala too much. Abeg. If you no get groundnut, make you tell me say you no get groundnut. Don't come dey change am. Wetin make you come dey fear like that? Why I touch you?
Don't give up now, don't.
It is you I'm talking to.
Èmi?
Yes.
Ẹ̀rù dẹ̀ bà ẹ́.
Ṣé ó yẹ kẹ́rù bà mí?
Mo mọ̀ pé o ti gbọ́ ẹyọ kan tàbí méjì nípa mi. So.
Lóòótọ́ ni.
No. Ó ń sọ Yorùbá.
Of course, mo gbọ́ Yorùbá.
Mo rò pé ológun bíi tiẹ̀ ò kí ń sọ èdè wa ni.
Irọ́ o. Ṣorí lákọ̀ọ́kọ́, mi ò kí ń ṣológun. Agùnbánirọ̀ ni mí. Irú nǹkan bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa ń ṣe tí wọ́n bá ti parí ilé ẹ̀kọ́ gíga bíi tèmi báyìí.
Mo mọ̀. So, báwo lo ṣe wá gbọ́ èdè wa?
Ọmọ Yorùbá ni mí. Ẹ wo, tí ẹlẹ́dàá bá báyàn ṣe, ó ṣeé ṣe kó rán èèyàn lọ sí ìlú téèyàn ti gbọ́ èdè wọn bíi tèmi. Àwọn míì kẹrẹ, orí á dá wọn síbòmíì tí wọn ti gbọ́ èdè kankan. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Èmi náà rí bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni, mi ò ń ṣe sójà. Mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Kí ló wá ṣe ń bí?
Ó yà mí lẹ́nu pé ò dá mi mọ̀ mọ́ lọ́jọ́ kìíní àná.
Ọjọ́ wo?
Ó bínú gan lọ́jọ́ yẹn, kódà ó fìbínú lé mi jáde ni.
Èmi ò mọ ohun tó ń sọ. Má bínú. Bóyá inú ẹ̀ ò dùn lọ́jọ́ yẹn.
Inú ò dùn. Ta ni?
Má ṣe ìyọnu. Kò lè yé ẹ. Mo bèrè lẹ́ẹ̀kan sí i. Kí ló wá ṣe ń bí? Àbí ó wà lára kọ̀lọ̀kọ̀lọ̀ tí ìyá àgbà sọ fún mi?
Rárá o, kọ̀lọ̀kọ̀lọ̀ kẹ̀.
Kọ̀lọ̀kọ̀lọ̀ tó máa ń gbé àwọn ọmọge ìlú. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé níbí, àwa máa ń dọdẹ ọlọ́dẹ ni. Ṣọ́ra.
Dẹ̀pẹ̀lẹ́ ti yá àgbà.
Báwo? Ó sọ fún ẹ. Kò sẹ́ni tó sọ fún mi. Ìyá àgbà kú sóko.
Dẹ̀ sẹ́ni tó wálé wá sọ fún mi. Ah! Àwọn kan ló sì ìyá àgbà bí ẹni tí ò léèyàn. Ìyẹn ti fi ṣàfihàn. Ó fi ṣàfihàn wáyé kórìíra mi tó nínú ìlú yìí. Kí n má rí èèyàn kan. Èèyàn kan tó lè sọ fún mi. Ó mọ̀ pé mo ti mọ̀. Ìyá àgbà, abiyamọ tòótọ́.
Á dáa kó má ràrò kan. Sórí àròkàn ló máa ń fẹ́ kún àsundà. Ṣé ìwọ nìkan ló ń gbé bí?
Èmi àti àgbélébùú mi.
Àgbélébùú.
Ọ̀pọ̀lọ́ ní tá bá débi ru káfọ́.
Jọ, ṣé àgbélébùú ló wá ń fún ẹ lóúnjẹ ni?
Ọ̀wù. Mélòó lára Moróníkẹ́? Ọlọ́run ní bú ẹyẹ ojú ọ̀run. Mélòó wà lára tèmi?
Kíláàsì wo ló wà nígbà tí ìyá àgbà kú?
Ṣèbẹ́ni tó bá tiẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ní adébí kan ní á parí. Èmi ò lọ léèwé, ṣùgbọ́n mo mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
How come? Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀?
Ìbéèrè ẹ ti pọ̀ jù. You ask too much questions. Uh-uh.
I'm sorry. You see, I'm just this curious person. Má bínú.
I understand. Just that ó ti pẹ́ tí èèyàn béèrè béèrè látọwọ́ ara mi. Wọ́n kàn po nǹkan pọ̀, wọ́n dẹ̀ máa gbé kiri.
Can we be friends?
Can you afford to be my friend?
Can we go in?
I am scared.
Ayọ̀ ló padà máa já sí. Yeah. Don't give up now. Don't give up now.
Mo rí i pé mi ò nílò láti mú ẹ kiri mọ́. O ti rí nǹkan tó yẹ kó rí.
What are those?
Ọ̀bẹ àti igi eléṣù, of course.
May I? You don't need to help her.
Ìtumọ̀?
I mean, your cross. You don't need to keep hurting yourself for her.
Ọkàn mi ò lè wá lọ síbẹ̀ yẹn o.
You need to keep every sharp object away from your reach.
Dúró. Kí ló tó fẹ́ ràn mí lọ́wọ́ náà? Àbí kọ̀lọ̀kọ̀lọ̀ ni ẹ́?
Kọ̀lọ̀kọ̀lọ̀ bíi ti báwo? Wo, tí n bá wòye dáadáa, tí mo wò ẹ́ dáadáa, ìwọ gan ti ń di kòkò. See, jokes apart, I can't even tell why I keep getting drawn to you.
Mo mọ̀ pé o ti gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn tó bá gbìyànjú àti ràn mí lọ́wọ́.
To an extent.
And you are still here.
And I'm still alive. Nothing is happening to me.
Ayọ̀ ló máa padà máa já sí.
Don't give up now, don't.
Nice place.
I will fight it, fight it.
Please, don't hurt him. Òun nìkan ló gbóyà láti jẹ́ ọ̀rẹ́ mi. Kò wá ṣe mí jàǹbá o.
Mi ò nílò ẹ láti sọ fún mi ohun tó tọ́ àti ohun tí ó tọ́. Lánàá, mo ti gbé wò, mo rí pé ó fúyẹ́ ju òwú lọ. Mi ò ní nǹkan kan fi ṣe níwọ̀n ìgbà tí ò bá ti kọjá ìyá ara rẹ̀. Ǹjẹ́ a ti ṣeré lẹ́nu?
No. No. No, no, no!
What happened to you? What happened? What happened to you? Who is there? Is anybody there?
Take more, take more. Okay. And this
Should help you. Any pain that you have. Sorry, I'm shivering. Just hold on, hold on. I know it will be painful. Moronike, please, you just have to be strong now. Yeah. It's swollen already. I need to do it. See, Moronike, why do you hurt yourself so much?
I don't know. Ìyẹn ló jẹ́ kí inú ẹ̀ máa dùn. I can't help it.
But you can.
How? I've tried. Mo ti bẹ̀ bẹ̀ bẹ̀. Kò gbọ́.
Hey, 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 Moronike, look at me. See, there is nothing wrong with you. It's just a noise in your head. There is a voice you hear and you can fight it. You can. You have no idea what you've turned yourself into. Have you seen yourself and see what you look like?
How do I look? I'm fine. She just...
Are you serious?
What are you talking about? Nothing is wrong with me. Why are you crying?
I'm not.
I'm used to it. Just that. Mo fẹ́ mọ bó ṣe ń rí kí èèyàn ní òmìnira ni.
I get it. I get it. Moronike, you know what? Talk of òmìnira. Ṣá lè jáde.
To where?
Maybe the waterfall or any other nice place in the village.
No, look. Gbogbo èèyàn ti sá. Wọ́n ti sá lágbègbè yìí nítorí tèmi. Ṣó fẹ́ kó fi gbogbo olúlẹ̀ nítorí tèmi ni?
Okay, fine. Oh, what about we sit outside?
Are you scared of staying inside with me?
Maybe, maybe not.
Ìjọ ní ẹjọ́. Mr. Mi ò kí ń ṣológun.
Ìwọ ló mọ̀. Ṣá jẹ́ ká jókòó síta. I will be calmer there.
Okay.
Let me help you. Pẹ̀lẹ́. Just careful, careful. Dọ́gbọ́n ní weight díẹ̀ ṣá. Dẹ̀ ló kì í jẹun dáadáa. Oh, no, no, no. Please. All right. Just careful.
Bọ̀dá Kọ́pà, ẹ káàsán. Bọ̀dá Kọ́pà, ẹ káàsán o. Èmi ni wàá ṣe bọ̀dá Kọ́pà báyìí, a sì wá ń kí wọn, wọn sì wá dá wa lóhùn. Ọlọ́run má ṣàánú wa, ìwọ ọmọ já lọ síbi tá à ń lọ jàre.
Hey, Kọ́pà.
Báwo?
Báwo ni?
Dáadáa ni.
Kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé wà, but báwo ló ṣe mọ̀ wípé mo lọlé?
Mo ti sọ fún ẹ. Mo mọ nǹkan. Mo mọ gbogbo nǹkan. She told me you wouldn't be coming back though.
You see? That's one of her ploy to get you sad.
Mo dẹ̀ ti wá jẹun tán o. Mo bá ní pé.
Kí ló wà lọ́wọ́ ẹ̀?
Oh.
I'm sorry.
It's okay.
Kí lélẹ̀? Is it one of your inventions?
I wish, but this is someone else's invention. Are you sure you're fine? Check out Wale.
Mo ń bi ẹ́ lẹ́ẹ̀kan pé kí ló gbé dání?
Close your eyes. Are you sure they are firmly closed?
Sọ fún ẹ, mi ò kí ń parọ́.
Okay. Ṣé o rántí ìgbà kan tó sọ fún mi ní pé o ò ever ríra ẹ rí? I thought within me ní pé màá bẹ́ẹ̀ gbé special gift kan bọ̀ láti ilé tí n bá ti travel. Now, open your eyes. Just struggle, struggle. Don't give in, don't give in. Ronika, don't give in. Yes, struggle, struggle. It's only a voice. Struggle with it. Ronika, yes, don't give in. Don't give in. It's in the mirror. It's in the mirror. Ronika. Don't give in. Ronika. Ronika. You're on your voice! No! You a coward, that's what you are! You do me no.
Take it, take it, take it.
Mama ṣòfò! Ronika! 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 You can fight this. You can fight this. Listen, it's just a voice. A voice in your head. You can fight it. You can fight it. You can. You can fight it, Veronica. Veronica! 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 Oh! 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 You cannot give up on me. You cannot give up on me. Veronica! You can! You can fight it.
That's what you are. I need you to stay with me. Listen, it's just a voice in your head. Ready, go! Ready, go! Ready, go! You did it! Look at you! You did it! Ah! Àgbẹ̀ ò dárò àrọ́mọ́. Alùkò ò bá mi dárò ọ̀sùn mọ́. Lékelèké ò bá mi dárò aṣọ. Lórí I'm proud of you. You're strong. Look at you. No, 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 don't cry. Don't cry. You are good. Ah, Dániwáyé o ṣé o.
I will fight it. Oh, mo máa jà fúnra mi.
Ambassador Musa onídìí polówó ìkà tó wọ bàtà kókó kà lọ sílùú àwọn ọ̀kà tí ká ò dẹ̀ rí kankan ṣe.
Ọmọ ẹbí yóò lóko. Ọmọ àdúgbò lọ́dún ìgbà. Ọmọ ìgboro. Ẹ lè bẹ́ sí mi sẹ́.
Ègún ní fẹ́ni tó tọ́ mi ò torí mo kì í ṣe ewédú tó bá tọ́ mi máa jẹ gbà ẹ̀. Ajé ifá tó fa loud má lọ fa kólós bẹ́ẹ̀ o, Ọlọ́run ó máa gbé ẹ lọ fà.
Àbáyé sẹ́yìn fẹ́.
Àṣẹ.
Ara yìí kàkàkàkà dé ìwọ ìran wa.
Ṣé bí wọ́n lè ní tàtàtàtà bí? Ó yà máa gbé lọ́nà. Ẹ máa wọ ọmọ ọ̀tá tọ́jú sí mọ̀ ọ̀tá tó ń gbé lọ́jọ́ ta tó rò mọ̀ pé òun ò lọ́ta. Ọ̀gbẹ́ni, nǹkan tẹ̀mí kọ́ retí ni pé kọ́kọ́ pàṣẹ fún mi pé kí n pa ẹ máa pa ẹ láàrin ìṣẹ́jú.
Sàtó wa lè gbè mí ṣe bí mo ṣe bá mi o. Ọ̀rọ̀ ṣe bẹ̀ nínú ọjọ́ ṣiṣẹ́ ni kí ló ṣe.
Àwọn àìkú ṣe mi lò ó. Ó ń gà sọ́dọ̀ wá síwájú ẹ̀.
Yóò ìwọ rẹ̀ lè ìwọ mo bá sọ ayé mo bàjẹ́ sá.
Èkó wáyé fi ṣèkà fún ẹ o.
Màá ń tẹ̀ kọ́lọ́bọ̀ jẹ́ ẹ lọ́dún. Ẹ sùn ọjọ́ mẹ́ta, ẹ sùn nínú pósí.
Ara máa sùn sínú pósí.
Ayé sẹ́, a lè sunkún sí one week.
Ọmọ yìí tẹ bá sun ní kí lè rèé yìí.
Àwọn onírè lẹ̀ ọmọ mi yẹs mo sọ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí.
Oní nǹkan bẹ́lẹ́ lẹ́nu oníyìí oníjọ́sọ̀.
Àṣẹlẹ̀dà wèrè tí ẹ lé.
Ẹ wà ká.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Wo irú nǹkan báyìí ó ti ṣẹlẹ̀ nígbà táwọn ọ̀gá wà ní barras, nígbà táwọn ọ̀gá tí wọ́n tiẹ̀ tí lọ jogun débi kí wọ́n tí irú ẹ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ báyìí, eléyìí tọ́gà fi ń bọ́ lẹ́nu mọ́tò báyìí, wọ́n gbébọn fún ní street. Lẹ́yìn ìgbà tó tún wá kú tán, ọ̀gá wa wò pé ó lè dọ́rùn kó jẹ́ pé kán tó rí bọ́dì ẹ̀ pé wọ́n wá ní ká lọ sọ́ sódò bẹ́ẹ̀. Nígbà tó fẹ́ lọ sọ́ sódò, wọ́n wá sọ bọ́ǹbù sí i lápò, ó pcc dọ́rùn ni wọ́n ní lè rí tò lọ́rùn.
Irú èdè wo ló di ẹ? Ta ló fèdè di ẹ? Common ₦45 million, ó dẹ̀ gbèjà. Olúwẹ̀rí mú mi délẹ̀ odò, ó filẹ̀ odò hàn mí, mo rí ilẹ̀ odò ju Olúwẹ̀rí lọ, mo jí ọmọ Olúwẹ̀rí gbé. Èmi ti lọ tán kólúwẹ̀rí tó ṣàkíyèsí pọ́mọ ẹja sọnù. Àwa ti sọdá káfárá tó já.
Ẹ wo, ẹ jẹ́ mi ó sọ fún yín, Àríkẹ́ àti Àlàmú, wọ́n ti ń pọ́n wọn lọ gbàgede mọ́gàjí o.
Kí wọ́n ṣe?
Bàṣírá bẹ́ẹ̀ ọ̀kọ̀ lọ́wọ́ àní ní tó wà Dublin débẹ̀ ọlọ́kọ̀ tó gbé fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ní òní tí wọ́n sílẹ̀kùn tí wọ́n sí AC báyìí tó sì tì mí ta padà nígbà tí ọmọ ńlá tí mi ò lọ́mọ gidi tó lè ṣe nǹkan gidi fún mi.
So o believe pé o ṣẹ̀ tó bá jẹ́ wọ́n ń sẹ́yẹ̀ máa da àbọ̀ máa bàjẹ́ sí i. Dá mi lóhùn torí mi mọ nǹkan tó ń ṣe tó ń ṣe ojú mi sí mi sí bí obìnrin.
Ẹran mi làlàmú látàyè kìíní tó idáyé kejì kò lè bọ́ lọ́wọ́ mi láyé kẹta.
Àtúnwá ayé rẹ̀ rèé, ó kún fún rògbòdìyàn tó pọ̀.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak. This we bust your
Yeah. I will fight it. Oh. Ilé ayé yìí kò ṣe é dágbé. Mo ní láti jà. Send my Messiah. Send help from above. Mo ní láti jà. Oh, I will fight it. Oh.